Náà mi ò ní ẹ dìde àbá ọwọ́ àlàáfíà yìí. Ọwọ́ yìí mo ní ẹ ṣe báyìí. Allah, ẹ tún ọwọ́ yẹn ẹ nà á sí mi báyìí. Allah.
Ẹ wò, ẹ wò, bí bá ti dọ̀la yóò mọ kọ̀lá ní ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pàrọ̀kọ̀rọ̀ ojú ọ̀nà. Mo gbọ́dọ̀ fọwọ́ ara mi ṣẹlẹ̀ mi lè ákùn yìí o.
Ẹ káàbọ̀.
Ákùn ọ̀kú ọ̀rí mi rí.
Rárá o, bàbá, mi ò rí rí àtọ́.
Èmi náà ò rí ọ rí. Àti gẹ́ àmì burúkú mo kú. Ẹ ọ̀sìn náà rí mi rí.
Rárá.
Ọwọ́ mi ní ń bẹ lára rẹ tí wọ́n ń wájú orí rẹ yìí. Ẹ wọ̀ ẹ mọ̀.
Ṣe rí kẹ́bí ìmọ̀lẹ́ Ọlọ́run tó ta ọ̀sìn mi, ó yà mí lẹ́nu náà, nǹkan ń ṣe àbá ìgbọ̀n o.